Mo kí wa pé a kú ìsinmi, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi. Ẹ má bínú bọ́kùn mi bá ṣe rí ìgẹ́sà sí bí ẹ̀yin àgbà Yorùbá lẹ ló ní bó ṣe jẹ́, ó bá dẹ̀ lè dára náà fún wa. Ẹ kú ìsinmi èní, ẹ kú ìsinmi èní o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. A nílò ìrànlọ́wọ́ yín lórí irú sticker báyìí. A fẹ́ kó pọ̀. Ìrù Ẹkùn Security Network òun rèé, ṣe gbọ́ mi? Ta fẹ́ máa lẹ̀ mọ́ mọ́tò wa káàkiri. Ó ń ṣe wá ní oore gidi bí a ti ń jáde táwọn èèyàn ti ń rí. A dẹ̀ fẹ́ ìrànlọ́wọ́ ẹ̀yin àgbààgbà. Ẹ lè bá wa ṣe báyìí, kẹ́ send ẹ̀ sí wa. Kò jẹ́ dandan kó jẹ́ owó, ṣe gbọ́ mi? A nílò orú nǹkan báyìí kí iṣẹ́ yẹn kó túbọ̀ lè máa tẹ̀síwájú. Bó dẹ̀ jẹ́ irú eléyìí náà ní agbára yín ká. Òun lẹ̀ ń wò yìí, Ìrù Ẹkùn Security Network. Á dára fún wa, ojú òní tiwa o. A nílò ìrànlọ́wọ́ yín kó pọ̀ rẹpẹtẹ, ká máa lẹ̀ mọ́ àwọn ọmọ àwọn títí wa tó jẹ́ ọmọ Yorùbá gidi, onímọ́tò, ọlọ́kadà, wọ́n ń béèrè ẹ̀. Ṣe gbọ́ mi? Tí n bá ti jáde, wọ́n ti tún béèrè lénìí bí mo ṣe ń jáde síta. Àjọṣe wa ò ní bàjẹ́. Ìrù Ẹkùn Security Network, mo dé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àgbààgbà. Ẹ̀yin àgbà Yorùbá lẹ sọ wípé olódodo a máa ń láyà bí kìnìún, olódodo a máa ń láyà bí kìnìún. Mo dẹ̀ sọ pé mi ò lára anybody, ń dẹ̀ ní lára títí máa fi kúrò láyé. Mo dẹ̀ máa pẹ́, ẹ̀mí mi ò dẹ̀ ní tọwọ́ ẹnikẹ́ni bọ́, bẹ́ẹ̀ lẹ̀mí èèyàn kan náà ò ní tọwọ́ mi bọ́. Àwọn bàbá mi kan pè mí láti mo ti dẹ̀dá mo rántí orúkọ ìlú yẹn láìpẹ́ yìí, màá rántí dáadáa. Ìta Ògbólú. Bàbá mi Ṣẹ̀kẹ̀rẹ̀ Oògùn, á dára fún yín, ojú òní tì yín. Àwọn àgbà tó tó lé, àwọn bàbá tó dára, àwọn ò sí nínú àwọn bàbá tí ń gbẹ́jọ́ èèyàn kan tí dẹ̀ ń dájọ́. Èmi àti bàbá sọ̀rọ̀ lórí ìjà ẹkùn, ìrù ẹkùn. Ọ̀rọ̀ tí bàbá dẹ̀ sọ, ẹ ti mọ̀ pé bàbá yẹn ń fẹ́, bàbá tó ń fẹ́ àlàáfíà ni, bàbá tó dẹ̀ tó ń fẹ́ ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá ni. Ẹ jẹ́ ń bọ́ sínú mọ́tò, ó dà pariwo yẹn pọ̀ dáadáa kẹ́ bá lè gbọ́ mi. Bàbá tó fẹ́ ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la Yorùbá, bàbá mi Ṣẹ̀kẹ̀rẹ̀ Oògùn, adára fún yín láti Ìta Ògbólú àti gbogbo àpéjọpọ̀ àwọn bàbá bàbá, àwọn màmá màmá tí àròlé tẹ̀tẹ̀ ń mú ẹjọ́ mi lọ tó ní mò ń lara òun bọ̀tí inú mi dùn náà fi sọ pé tí ìkà bá rojọ́, ìkà kọ́ ló máa da. Àwọn bàbá tó pè mí, bàbá, làákàyè yín ò ní jọba, màá àárín yín pẹ́sà, ire àti àǹfààní àti ògo ilẹ̀ Yorùbá máa ṣojú yín. Àwọn bàbá yẹn sọ̀rọ̀, inú mi dẹ̀ dùn. Wọ́n rí tẹ̀mí ń jà lé lórí, wọ́n rí tí mò ń sọ, wọ́n dẹ̀ rí pé mi ò rí ní mi ò ṣe ní ṣe pé bí ìgbà tẹ̀nìyàn bá fẹ́ bàyàn jẹ́ tàbí téèyàn lára èèyàn, ṣùgbọ́n wọ́n rí ní rí pé mi ò fẹ́ kátàbùkù olóyè Sunday Ìgbòho tàbí kí a fún àwọn ọ̀tá tí ò fẹ́ kọjọ́ ọ̀la Yorùbá ó dára, ká fún wọn lórí ọ̀fẹ́ láti máa tàbùkù ẹnìkan tó dúró tì wá, tó ní rárá, òun ò nígbà kí Fúlàní ó pa wá bẹ́ẹ̀ ní pẹran. Inú mi dùn sí yín o, bàbá. Ìlérí tí mo dẹ̀ ṣe lánàá, mo ti ń ṣe díẹ̀díẹ̀. Mo sọ fún bàbá yẹn, mo ní nítorí titi yín, àwọn program yẹn máa gbé wálẹ̀, ṣùgbọ́n ẹ sọ fún àrólé tẹ́ntẹ̀ ohun tó yẹ kó náà ó ṣe kó ṣe. Tó bá ti ṣe, kò sí wàhálà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó ń sọ pé àwọn ọmọ yẹn lọ ṣe pé ó lè ṣe kòkó bàbá ṣáàsùn, ẹ ti ní kí n má mẹ́rin lọ bẹ̀ mọ́. Ó dẹ̀ jọ yé wa, ó jọ yé mi àti ẹ̀. Ṣùgbọ́n mo máa tẹnu mọ́ sà pé ìrù ẹkùn ò ta fọ́ọ̀mù. Ẹ wá ń bíbà yìí, àwọn ọ̀gá wa rèé, àwọn ọ̀gá wa lẹ́kìtì rèé, torí we need to protect our name, not because of today, torí ọ̀la ni. Èkìtì ń rìnrìn ìdọ̀tí. Àwọn ọ̀gá wa rèé lẹ́kìtì.
Ẹgbọ́n, ṣe ẹ̀ ń ta fọ́ọ̀mù ìlú ẹkùn?
No.
Ẹ́?
Free of charge ni.
Kí lẹ sọ?
Free of charge ní fọ́ọ̀mù ìrù ẹkùn.
Ẹ́?
Free of charge ní fọ́ọ̀mù ìrù ẹkùn.
Ṣe ń gbọ́? Wọ́n ní free of charge.
Yes. Fọ́ọ̀mù ọ̀gá ò tí ì dé, but free of charge.
Ẹ̀hẹ́, kí lẹ ń gbà lọ́wọ́? Orúkọ àti NI.
Yes.
Ẹ̀hẹ́, lẹ́kìtì bíbá ẹ̀yin ò ta fọ́ọ̀mù?
Rárá.
Ṣe gbọ́?
Free of charge.
Ọ̀gá wa pápátá lẹ́kìtì nìyẹn o, òun lẹ ti ń gbọ́ yẹn.